Ọmọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn. Ọba aládó, ọba tó sọgbó dilé, ó sọ àtàn dọjà. Tẹrú tọmọ ni wọ́n ń ṣe mùdà. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ mi, kinní kan ló ba àjáwọ́ ọba aládó jẹ́.
Ẹmu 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 ẹmu, ẹ jẹ́ ká mẹ́mu àmúkára. Ẹmu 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 ẹmu, ẹ jẹ́ ká mẹ́mu àmúkára. Mo lẹ́rú, mo ní wọ̀fà, mo láya mẹ́fà, mo bímọ mẹ́jọ. Mo lówó, mo sì kọ́lé, àlékà mẹ́fà nílé mi o.
Gbére gbére.
Asán o, asán o.
Yóò dà fún ọ, yóò.
Ẹmu láyà mi o.
Ẹmu láyà rẹ o. Wọ́n kọ́ lọ́sọ̀ fún mi mọ̀ pé ẹmu láyà rẹ.
Ẹmu lọ́mọ mi o.
Ọ parí. Ẹmu lọ́mọ rẹ o.
Níjẹta.
Ẹ jẹ́ ká
bẹ́ẹ̀ mu. Jóná. Ó sì tún ní ó ní kí lè wọ́n máa jóná nṣó, wọ́n máa fẹ́ mu pa.
Dẹ́ẹ̀dẹ̀ mìíràn rẹ o, kí ni ṣe kẹ́?
Wo Òjó Àdìó.
Òní.
Ń sọ nǹkan fún ọ tó mọ̀ lónìí.
Ṣó gbé.
Ìjọ ojú ẹ mọ̀ pé bí ọkọ̀ lẹ̀ tọ́pọ̀ báyìí. Tọ́pọ̀ báyìí.
Òní jẹ́.
Ẹ máa gbẹ ká ẹ ti jẹ.
Àwa kọ́ lọ sọ fún àwa náà mọ̀. Ọ̀tọ̀ gan ẹmu ni.
Tí n bá wá lówó ọ̀hún tán, tí n bá gbẹ mọ́ ẹ lọ́wọ́, kí ni fowó ṣe?
Ẹmu náà rẹ̀ ẹ̀ ti títí.
Ìsólẹ̀ ìsólẹ̀.
Sólẹ̀.
Òjó. Alẹ́ màá dẹrun báyìí, torí kò sùn ní á.
Bẹ́ẹ̀ ni. Ọ̀wọ́n.
Torí kò sùn tí n bá tọ̀ báyìí tó ẹ mú yín o.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo mẹ́mu dé.
Bójójú àlá ọ̀hún wọn.
Mo tún dá ìyá ìyàwó mi ní ta.
Jẹ́lẹ̀ mọ́lẹ̀ yìí ọ̀gá rẹ̀.
Bá a mówó ẹmu mi ò mọ́dà mi gbèsè bòde dáyà ìyàwó rẹ̀.
Ìwọ ọgọ̀ sí rẹ, ọgọ̀ sí rẹ sóòrí wa ni.
Sọ́ọ̀dà àmọ́ nílẹ̀ yìí ni.
Èló lowó ẹ, owó tó ní àbùkù kan?
Ọ̀kẹ́ mẹ́fà náà.
Ọ̀kẹ́ mẹ́fà. Ọ̀kẹ́ kí ló pé?
Owó tó ní àbùkù kan, àwa ẹsẹ̀ ní yẹ̀yẹ́.
Ọlọ́dún tá àti wá mẹ́.
Kábíyèsí o, kábíyèsí o,
Kábíyèsí o,
Ẹgbẹ́ra lẹ̀, ẹgbẹ́ra lẹ̀, yóò dà fún mi.
Ìyàwó rẹ̀ wa kọ́ yìí ni.
Kóró gbá lẹ́nu rẹ̀. Lẹ́nu ìyàwó rẹ̀ dìde rìn.
Ọmọ tó ìyàwó àbúrò dára mọ̀ bọ́.
Gbogbo ọ̀yà ní mọ̀ tó rẹ̀ lójú.
Kábíyèsí, ẹ má bínú. Ẹ má bínú, kábíyèsí.
Lẹ́nu rẹ̀.
Ọmọ ọ̀sán ni, ọmọ ọ̀sán ni tó bá yà rẹ̀.
Ẹ wo, ẹ ṣá filẹ̀ filẹ̀ àtòrí.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ filẹ̀ o, ẹ má jọ sọ wá lẹ́nu náà.
Ẹ mú lóun ti mú yóò. Lọ́mọ mú káàkiri.
Ó ti gbé lẹ́nu láì sọ̀wọ̀.
Àbí ọmọ ọ̀sán ni, ẹ má bínú.
Àtòrí.
Ẹ má bínú.
Ẹ filẹ̀ o.
Ẹ má bínú.
Ẹ má wà ní sùn mọ̀rọ̀ pààyàn.
Ẹ má bá sọ̀rọ̀.
Ọjọ́ ọjọ́ orí kan.
Ọ̀rẹ́ wa, ọtí ti dá lójú mi, o sì fẹ́ gbó lẹ́nu láì sọ̀wọ̀.
Orí nǹkan yìí. Báyìí ti sọ̀rọ̀ jẹ́.
Ìbọn sọ̀rẹ́ mọ́.
Oye burú. Wàá wá bíbá yìí tó àmọ́ ẹmu náà lára ẹ̀rí mo tó fà á sọ ya. Èmi ń lọ ilé o.
Balógun, àbí ẹ̀ wá rí nǹkan báyìí, ìgbìyànjú tẹ̀ bá a ti ń pàkan nìkan ń rú. Odindi olóyè òsì, ọ̀rọ̀ bá wa máa yà lẹ́nu o.
Tó ebi ọgbà ní ọgbà bí kankan yé.
Balógun jẹ́ mọ́ sí kékeré, kàbíyèsí ò
Èyí tí wọ́n so mọ́lẹ̀ ẹsẹ̀ kékeré tọ́sẹ̀ yìí àti ìmọ̀jọ́ tó bọ́dà fún un. Ìyá lọ́jà tí ó ṣe bó ṣe ṣe ọkàn ní ọmọ kìíní kan ni ó kábíyèsí lè kó láàfin má tẹnu ààfin mọ́ ló wí fún un.
Kò já mọ́ra mọ́ sí láàfin rẹ̀.
Èmi mo mọ̀ wọn ara mi.
Kábíyèsí o, kábíyèsí o,
Kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí káró lé o, kábíyèsí o, kábíyèsí o, àtẹ̀gbẹ́ ayé o, kábíyèsí o.
Ọmọkùnrin tá ẹ pọ́ jalè kọ́ ẹ ni.
Kábíyèsí o ní.
Ó ní kábíyèsí o.
Kábíyèsí òun náà ni kété tí mò ń bọ̀ láti ibi tẹ́ ẹ rán mi ìmọ̀ orí tí ń waṣọ oníṣu. Wọ́n kọ́ ní kẹ́ńbọ̀n àbí àmọ́ ṣe mí.
O ṣe tó mu wá, o ṣe tó mu wá.
Ẹ tiẹ̀ ọkọ bá ń túnkùn ọwọ́ rẹ̀ kú, ẹ dákun. Àrò abiyamọ ń ta ní, ẹ dákun, ẹ tú.
Kábíyèsí, ẹ dákun. Méjì náà mo mú mẹ́rin jáde mọ́. Ebi ní
Ọba ti mú. Ọba ti mú kan jàre, ọba ti mú kan bẹ́ẹ̀ ni.
Ńlá ó lè ló lè jẹ́.
Kábíyèsí.
Ìdájọ́ mi rèé o. Ẹ̀yin ìdúró yè.
Ìdájọ́ kékeré kan náà ní sì wàá dá. Ìdájọ́ kékeré kan ní.
Bẹ́ẹ̀ kábíyèsí.
Ẹ gbé lọ sí gbàgede. Kẹ́ ẹ sọ tó ṣe fún gbogbo aráàlú. Kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí gbàgede.
Kábíyèsí, kábíyèsí, bí wọ́n ṣe nǹkan fún ni. Sùúrù máa ń bá bá wa.
Dájọ́ mi ọ̀dánú o.
Kábíyèsí kò fẹ́ nu mi o.
Bí wọ́n ti ṣe tèmi nu, àkúkú ìjòyè ọ̀sán jẹnu mi ọ̀ká lọ bí wọ́n ti ṣe tèmi nu.
Ó kálukú ọ̀ya kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ọ̀tún, ẹ kìlọ̀ fáwọn ọmọ yín kọ́ lọ́mọ tọwọ́ ọmọ rẹ̀ bá sọ èmi wí tó tọ́ Elédùà ṣàánú wa.
Ẹ ọba Adégbóyèga kì í gbàmọ̀ràn.
Bàbá tí mo wá padà bí arákùnrin náà lóye.
Ẹ̀yin ọmọ mi, bí kú bá ń sọ̀rọ̀ àrùn ó máa gbin ni. Ta ló tó yí àṣẹ ọba Adégbóyèga po?
Bàbá, èyí mà tó lè.
Ẹ késekése lẹ rí, kò tán síbẹ̀.